Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Èèyàn kan ló tẹ̀ ń accuse mi, à ń jọ ń sọ̀rọ̀ ní wá ní mi kì í sọ ọ̀rọ̀ mi fún òun mọ́. Mo wá ní there's a reason tí mi kì í fi sọ̀rọ̀ mi fún mọ́. Mo ní because tó bá sọ̀rọ̀ ẹ̀ fún mi, tó bá sọ pé à má sọ fún èèyàn kan, mi kì í sọ fún èèyàn. But ó ní ọ̀rẹ́ mi tó yẹ pé ọ̀rẹ́ èèyàn ń sọ̀rọ̀ tiẹ̀ fún anybody, but òun máa ń sọ̀rọ̀ tèmi fún onítọ̀hún yẹn. So mo wá ní I don't trust you with anything because onítọ̀hún yẹn mi sọ̀rọ̀ fún, ó dẹ̀ wá béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ mi or ó sọ mọ́rọ̀. And that's why I don't tell you anything about me. And I told her pé kì í ṣòun nìkan. I just decided to talk to God more. Tí nǹkan bá rú mi lójú, I will talk to God. Sometimes I will talk by myself in my room. Sometimes when I'm tí mo ń shower, I will talk to myself. Mo lè jókòó síwájú mirror, mo lè talk to myself. But I talk to God more. Because Ọlọ́run nìkan ni kò ní ṣèké nǹkan tó bá sọ fún. And I have one or two people náà tí mo sì máa ń sọ̀rọ̀ mi fún. Bí ọmọ mọ̀ pé tí n bá sọ̀rọ̀ mi fún wọn, wọn ò ní sọ síta. Mo ní that's the reason tí mi kì í ṣe sọ̀rọ̀. I don't mind telling her anything about me, but ọ̀rọ̀, there's no three in friendship. Ẹlòmíràn máa ń get twisted pé ọ̀rẹ́ mi ni, I have six friends. Yeah, you can have six friends, but nínú àwọn six yẹn, ó máa ní kan tó yẹ pé ó sì close mọ́ ju àwọn yòókù lọ. Yẹn pé kí èèyàn níyàwó méjì nísìnyí, kó máa sọ, kó máa equate wọn together. No, ìwà wọn máa yàtọ̀ síra wọn. Wọ́n tí mo sọ fún nìyẹn, àwọn á ní kí n má bínú. Mo ní yeah, I'm so happy you asked me. Then inú mi dùn náà pé mo fún ẹ lésì tó dáa. Bí ọtí èèyàn bá sọ̀rọ̀ fún ẹ, because ọmọ ọ̀rọ̀, ó máa sọ fún ẹ̀yàn ò kí ẹni tó bá sọ fún. Wọn ò bá rí ẹni tó ń rìn lọ lẹ́gbẹ̀ẹ́ títì kan sọ fún. Even mo prefer kẹ́ ẹ sọ̀rọ̀ mi fún ẹni tí mi mọ̀ ju ẹni tí mo mọ̀ pé kò like me. Ọ̀kọ́ ọ̀rẹ́ mi lọ́rẹ̀ẹ́ kan sí tí mo mọ̀ pé ó wà territorial about her. Kò fẹ́, ó máa ń feel intimidated tó bá rí mi. Kò fẹ́ kí ọ̀rẹ́ mi yẹn kó bá mi ṣeré, àfòun nìkan, àwọn òfòun nìkan náà dẹ̀ láwọn ọ̀rẹ́ tẹ̀. I will stay away from my friend. Ilé ayé yìí ò lè tó tó yẹn. Because there was a time tó yẹ pé gbogbo wa a wà nínú àwọn òbí wa, unless we are twins, we are by ourselves for 9 months, àbí èèyàn kan sọ̀rọ̀. So tó bá sọ̀rọ̀ ẹ di bàbàrà, or you taking advantage of me and you think I'm weak because I'm kind to you, I'm generous to you, you got something else coming to you. I will discard you. I will close my door and it won't be opened again. Nǹkan tó bá wù ẹni kò dẹ̀ sọ́ngbà yẹn, I care less. Tí o bá sọ̀rọ̀ fún èèyàn, tó bá sọ fún ẹ pé keep it, má sọ fún èèyàn, let us keep it. Bí ṣe sọ síwájú, àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé you can tell anybody, but specifically tó bá sọ fún ẹ pé mi ì fẹ́ kó sọ fún èèyàn. Àìmọye nǹkan tẹ́lòmíì sọ fún mi tó yẹ pé mi ì sọ fún èèyàn rí. Then ìgbà míì tí èèyàn bá ṣẹ̀ mí, mo máa ń wà reluctant láti sọ̀rọ̀ wọn fún ẹni tí mo mọ̀ pé wọn like, tí kò like wọn. I don't do that because it's like putting fuel in fire. Mo lè fẹjọ́ wọn sun ẹni tó like wọn tó yẹ pé ó máa wà reasonable pé nǹkan, bóyá tó ò like wọn tẹ́lẹ̀, ah ah, ó máa tún fẹnu ba gbogbo ẹ̀ jẹ́ ni. So I reluctantly, mi kì í fẹjọ́ ẹni tó bá ṣẹ̀ mí sùn ẹni tí mo mọ̀ pé from the beginning kò like wọn. So bí ṣe máa ń ṣe nìyẹn. Then tí bá lọ́rẹ̀ẹ́ tí bá mọ̀ pé kò like èèyàn kan, mi ní bónítọ̀hún jà, but màá máa mọ bí ṣe máa ṣe láàárín ara wọn. Mi ní jẹ́ kí wọ́n gúnra wọn. That's how I do. So that's how we supposed to do our friends. Mi lè ní ọ̀rẹ́ mi lè ní èèyàn kan sí tí kò like, kí wá rónítọ̀hún yẹn kí wá máa bẹ́ mọ́ lọ́rùn. No, I will never do that. I will greet him or greet her, but kì í ṣe pé màá máa ṣojú ayé pẹ̀lú ẹ̀, màá wá jẹ́ kí ọ̀rẹ́ mi wà uncomfortable. I don't do that. But a lot of people now, they don't know the meaning of friendship.
Ọ̀rẹ́ tó bá wà beneficial to them ló máa ń sábà ní. Ọ̀rẹ́ tó yẹ pé ojú ẹ̀ ló ti máa sọ nǹkan tó dáa, tó bá dé ẹ̀yìn, ó máa bẹ̀ ẹ́ jẹ́ ni. They will throw you under the bus sometimes, which is not good. But tí wọ́n bá sọ̀rọ̀ ẹ̀ fún yín pé ẹ má sọ fún yàn, keep it. Ẹ jà, ẹ jà, just keep it for them. And for others, for us too, please learn how to keep your secret to yourself, because tó bá ti sọ secret ẹ fún èèyàn kan, ó ti sọ fún 100 people nìyẹn. Ọlọ́run má mú gbogbo wa. Bọ́lọ́run ẹ̀ sọ̀rọ̀ mọ́. Talk to your God. Òun ni ọba tó ní sèrègùn fún wa, and he's the only one tó yẹ kó máa rán èèyàn gidi sí life wa náà. And sometimes ó máa rán èèyàn gidi, ẹ máa ṣèwà wù síra yín, ẹ fira yín sílẹ̀, but ẹ má fẹnu bà tara yín jẹ́. Let each other go. Ẹ pé òun ló ṣẹ̀, tó ẹ pé wọ́n ló ṣẹ̀, there's karma there. Don't forget anybody's addresses. But ẹ jẹ́ ká ṣe dáadáa fúnra wa. Ẹ má jẹ́ ká tú àṣírí ara wa. Àwọn míì wọ́n á tún tú àṣírí ẹ lójú ẹ gangan, wọ́n á sọ jokingly. Nǹkan tó ń dùn yàn tó ṣe fún yàn, there's nothing funny about it. Tó máa sọ lójú ẹ, tó máa sọ pé ẹ ṣe bójú ẹ ni mo ṣe sọ. Kódà ìwà ìkà kò dá láyé yìí. Ọlọ́run má mú gbogbo wa o. Kó dẹ̀ máa fà wá sọ́wọ́ ẹ tó máa mú wa àdẹ̀ní bọ́ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out, ire o.